Still on justice for Mohbad, my people, hey, hey, even when we thought it is over, secrets go just surface. Unbelievable how Oba Elegushi can't even escape this. My people, things really dey happen o. Ever since that petition wey Mohbad petition Oba Elegushi, na im really show say things and things is not right. But nobody dey carry mouth go there. Anybody wey try carry mouth go there, is either they arrest the person. The last time na Arifa and Biron na im dem arrest because of say dem carry mouth go that very matter. But like this so, my people, secret upon secret don surface again o. Make I no take much of una time, make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rikis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
In fact, I can't name. I'm only compiling my list. And by the special grace of God, when we get the justice, I'm going to do a special page. I'll post the name of all the true justice fighters tí mo ti note down, and I will specially appreciate each and every one of you. Because náà wá báyìí, a kì í sábà sọ̀rọ̀ like this. I can say I'm a strong believer and follower of Madam Comfy. But this is the very first time I'll be speaking on your platform. So, ẹ̀yin tẹ́ ń ṣe lójoojúmọ́, it is not that pé wọ́n ń fún yín ní owó or wọ́n ń sọ salary fún yín, ìtara abiyamọ lẹ ní tẹ́ fi ń ṣe. And as you are doing it, ẹ ní fi wé ẹgbàá by the special grace of God. So, I want to appreciate you. God bless you all. Ẹ ṣé gan. Let us keep standing with Baba and let us believe a máa yọ kàńdá kúrò nínú ẹ̀ báwọn ṣe máa ń pè. A dúpẹ́ pé Ọlọ́run ti ń bá wọn yọ àwọn tó yẹ pé wọ́n lè bá wa bá justice wọn jẹ́, Ọlọ́run ti ń bá wa yọ wọ́n kúrò díẹ̀díẹ̀. Àwọn tó bá dẹ̀ tún kù, Ọlọ́run máa yọ wọ́n kúrò ní until, because me, I believe 100% that justice will come. Ẹ máa wò bó ṣe máa rí nìyẹn. Ẹ ṣé gan, thank you very much, Madam Comfy.
Thank you, sir.
I appreciate you a lot. Thank you, ma.
Thank you very much. Thank you very much, sir. God bless you.
Mama G.
Mr. Olúọmọ.
Merci beaucoup.
Merci, merci bien. Merci bien. Merci bien. Ẹ ṣé, sir. So the next person kó bá wa sọ̀rọ̀.
Bí kẹgbẹ́ mi wọlé mà.
All right.
Thank you.
Èmi máa ẹ kúrò lẹ gbogbo mo ṣe ẹ kò mọ mi Comfy.
Mo ń bọ̀.
Ṣé ti ẹ̀hẹ́?
Ok ma, mummy Elizabeth, tí bá ṣe tán máa check ẹ̀ mà. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, mummy G-Babe. Àbí network ni? Network. Network, oh, network. Facebook, good evening. Welcome, Facebook. Welcome, everybody. Ẹ káàbọ̀.
Humanity là ń ṣe yìí, ojú òde ní tiwa torí Ọlọ́run tẹ̀ ní dójú tiwa. Àwa la máa mú òkè, a dẹ̀ máa gba ìdájọ́ òtítọ́ àti òdodo. Then I will start from Arifa tí ẹ sọ̀rọ̀ lálàkọ́kọ́ yẹn. Ṣẹ́rí tẹ́lẹ̀ ọba ẹgbẹ́ Arifa again, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù gbàtàwà gbọ́ lọ́dọ̀ mọ̀mí Ọlọ́run wà, ẹsẹ̀ Ọlọ́run wà. Èmi ò ní gbọ́ rí bó ṣe sọ yìí. Ìgbà yẹn orí Facebook máa ń wà lọ́dọ̀ Ògúnfe wo láti mò ń bọ̀ abẹ́ díẹ̀ ní títí ẹ̀ mò ń bọ̀. So ìgbà táwa gbọ́ ní èyí, ó ya everybody lẹ́nu pé ọ̀rọ̀ báyìí ni ọmọkùnrin yìí sọ pé ó ń fà, ó ti pọ̀ jù. Mi ò mọ bí ṣe máa sọ, gbogbo ara ti gbọ́. Ẹ̀gbọ́n ọ̀rọ̀ kan tẹ́ wá sọ ló fi jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ lórí Àrífà. Ọba kábíyèsí ẹgbẹ́ lẹ́lẹ́kejì, no, kò bọ́ nínú eléyìí, kò dẹ̀ lè bọ́. Ìwọ̀n ọba yẹn gan tó bá wò pé àbẹ̀ the petition mi sọ pé ọba gan free because he has not replied to whatever people are calling him out for about the petition àti other one. Ní ọba gan kọ́ ni kọ́kọ́ ló ń gbọ́rọ̀ yóò, mummy Comfy.
Let me tell you, àwọn ọba gan ní àgbègbè ní ilẹ̀ Yorùbá, they are piece of nǹkan tí Arífà sọ. Bọ́ba yẹn bá tẹ̀ pé ó kì í jẹ́ kí n filẹ̀, àwọn ọba yòókù ò ní gbà ọ́. Ẹ má jẹ́ parọ́ fún yín àtàwọn tó sọ̀rọ̀ àdùn. Arífà ti mẹ́sì ayérayé ló ti fi ara ẹ̀ sí tí ò lè bọ́. O máa èmi kọ́ máa fi àdúrà sí, torí gbà tí bàbá gùrẹ́ sì ń sọ pé ọmọ máa bẹ́ẹ̀ gbàdúrà kọ́nà ń lu ẹni tó lè bọ́nú ẹ̀, èmi máa kàńtà àdúrà yẹn ni, torí nǹkan tó wá tiẹ̀ ṣe tó da gbogbo àwọn èèyàn láàmú, tó parọ́, ìwọ ló dá gbogbo ẹ̀ lẹ̀. Ẹ̀yẹn lọ bẹ́ẹ̀ yẹn. Lórí dínàjà, ẹ wò ń gbà míì, èmi máa accept fault mi tí bá ṣe any fault. No one is perfect. Dínàjà right mi tó sọ tó ní gbogbo wa náà àtàwọn tó ti kúrò lẹ́yìn Yomi, but I thank God, báyà torí pé mo listen sí ní Naija lo or not, day one tí Yomi ti wọlé ní Dinaija ti kìlọ̀ for everybody. A máa ń lọ sórí platform ẹ̀ gbà yẹn, ó challenge Yomi, Yomi ò lè yọ. Ìgbà tí Ayẹ̀mí wá reply ẹ̀ lẹ́lẹ́kejì pé kí ni ìdí tó fi wá, ṣé ó wà genuine ni àbí torí pé Ìyábọ̀ tẹ máa ń jà, Yomi ń ṣàṣe bákan, Yomi ní èèyàn kan ó ń ṣe kinní kan sóhun, ó sọ̀rọ̀ sóhun kọ̀ọ̀kan. Dinaija wá fún bí ẹ̀mẹ́ta ìwọ lórí Sister Adétọ́lá. Dinaija tún lọ́bẹ̀, wọ́n tún sọ̀rọ̀. Èmi jọ́kọ̀ mo tẹ̀lé Dinaija fílẹ̀, ó ní òun fi mú fún náà àbí nǹkan kọ̀ọ̀kan fílẹ̀ yẹn ní no, yẹn kìlọ̀ fún everybody, ó lóun mọ̀ ọ́ dáadáa ẹ̀. So yẹn ló mú kí Dinaija fi sọ bẹ́ẹ̀ pé ó jèrè àgbà náà ṣe ń sọ Yorùbá báyọ̀, ó jèrè ọ̀rọ̀ ní ara wa. Bẹ́ẹ̀ mi ò tẹ́ láti ilẹ̀, mi ò gba ti Yomi mi ní parọ́ tí spirit mi ò bá ti kọ́ nẹ́bí ti Kàrímọ́ náà ni tó ń dá gbogbo ìjálẹ̀. Mo ní no way, tí Kàrímọ́ gan ló dé káwọn ọmọ ìgbére yẹn máa bú wa, tọ́gbọ́ àgbàlagbà tá àti ẹ̀ wá fún wọn. So forever and ever máa bú wọn ni. Ẹ tí mọ̀ nǹkan, àwọn ìyá yín tẹ̀lé máa rán yín sí ní òjì sòrò. Ìyẹn wá lọ bẹ́ẹ̀. Eléyìí, ẹ wo, ẹ tẹ ẹ wo ọmọ tó kọlà sóhùn, small English kò lè sọ, broken kan kò lè sọ, a máa sunkún. Bàbá òṣì, bàbá òfò, bàbá èmi ò, I don't go this way, but for what you said to Mohbad, o ti kọ́kọ́ sọ wọn alẹ́ kò bá bàbá ẹ báyọ̀ kò nǹkan abájọ tó fi máa ń repeat how.
Àní òkò náà lè mọ ojú bàbá ẹ. Ẹ mọ àwọn rọ́bà tó máa ń ta, tó máa fi ń pa ẹyẹ, tó máa fi ń pa ẹyẹ yẹn, òun náà ta mọ́ bàbá ẹ lójú náà.
Catapult kan fi fọ́ ojú bàbá ẹ.
Rabaraba ẹ, rabaraba ẹ ní bàbá ẹ bá kú.
Ẹ wọ́n wá ń sọ pé o sọ ní o máa fún bàbá lóko àti abájọ tó ń tẹnu mọ́. So torí ṣé bàbá ló fún bàbá ẹ lóko lójú ni tó ń tẹnu mọ́? Wọ́n wá ta ní catapult, wọ́n fà bí ti Goliath ṣe fún, I mean, tí David ṣe fún Goliath catapult ní wájú orí, wọ́n wá fọ́ ojú bàbá ẹ. Ẹ wo bàbá náà, bàbá, ẹ wo ibi tẹ́ wá, ẹ máa jóná ni o, torí ẹ kọ́ ọmọ yìí. I don't care. Ẹ kọ́ ọmọ yìí, tẹ́ bá kọ́ ọmọ yìí, kò ní máa sọ̀rọ̀ sóòkú ọ̀run. Ẹ̀yin náà ti lọ́tò ẹ rán lọ sílé ìwé, ìyẹn ló ń ta lára. Òyìnbó bábù, pidgin bábù, a máa mú Bible, a máa kà, á máa blasphemy against the holy holy Bible, a máa kà lódì lódì. Kò mú Genesis, ó lè mú Genesis gan kó fi sọ̀rọ̀ àyájọ́, kó fi gbàdúrà. Nǹkan burúkú, ègún burúkú, nǹkan burúkú, iṣẹ́ burúkú tó ń ṣe. Bàbá, ẹ wo orí yín bí sọ̀rọ̀ sọ lọ bí pósí Macaulay. Ẹ wọ ọmọ ranù náà, ẹ wo ìgbére. Ẹ jọ, ìlú wo lọmọ yìí wà? Ṣé kìí ṣe, ẹ má bínú, ẹ̀yin tẹ́ bá ní ṣàlágà àbí kí ló máa ń pè àwọn kan wà tán ṣe oríire tó ń dá bẹ̀. Ẹ wo bó ṣe rí irú eléyìí náà. So owó tí wọ́n ń fún, owó tí wọ́n ń pa àpá pín, owó yẹn ò wọlé mọ́ lára wa ń ta wọ́n. In fact, mo ò tiẹ̀ fẹ́ ta sí láti gan lẹ́yìn, torí gbà tó sọ̀rọ̀ yẹn láti sọ pé ẹ ṣe ti ṣe tán. Àfi àbòsí yẹn náà kò jẹ́ ló sọ pé adó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, bóyá ó like ẹ̀, kò like ẹ̀, àtòrí platform. Ọlọ́run àbí ogun yẹn, àdàbí àdàbí àbí yín dẹ́bì. Kí ló lè tó tó yẹn? Owó ó ní o dáwó, wọ́n lè ti sọ fún ẹ mọ́ èyí mọ́la tí ò bá gbé kí wọ́n ti pè ní sí ìtẹ́ wa, torí tó ṣe fún bàbá ẹ̀ náà máa ṣe fún ẹ. Wọ́n máa tà wá ní catapult lójú. Ẹ wo bàbá wọn bó ṣe rí, ẹ wo bó ṣe rí. Ó ṣojú kúbẹ́kúbẹ́, ojú bá ń dẹ́rù bọ́ ọmọ. Wọ́n fà á níbi báyà David nìkan ló fà á Goliath. Ó dà pé bàbá náà ó nára. Wọ́n ta catapult lójú náà fún ọmọ òṣì. Wọ́n sì máa tà wọ́n náà ní catapult. Wọ́n ní Mohbad yahoo ló ṣe jẹ́. Kí ló wá orí pé lórí burúkú yẹn? Kí ló wá support ẹ̀ fún in the first place? So wọ́n ti sọ Ẹ ní good intention láti bẹ̀rẹ̀, olè lẹ́wájà. Ẹ máa ń ṣe meeting. Sister mi kan sọ ń gbà kan, mi ní dárúkọ sister mi yẹn torí kò sí ní ọ̀dọ̀ wa. Ó bá láti dá, ó ní wọ́n máa ń ṣe meeting pa máa ní káwọn dáwó. Òun ló expose yìí láti àǹtí ẹ̀ wà lamẹ́ríkà. Ó expose láti kó lè ipe òun wọ́n máa ń pe meeting fáwọn lọ́tọ̀, wàá máa ṣe meeting, wàá ti kọ́ ẹ ti ṣe gbogbo ẹ máa wá síwájú. Olè láti àdàbí tí ò bá jẹ sweat èmi ní èmi ìyẹn mẹ́ta, mo dẹ̀ ní receipt ẹ̀, account ẹ̀ wọ́n náà ló ṣe accountability kíní àrùn personal account ẹ̀ ló gbélé. O kówó fún arífà olè torí olè náà ní gbogbo yín. O kówó pé fún owó tá a tún dá fún spending àti ọmọ òṣì àti, I mean, àti spending àti kí lórúkọ Prime Boy tí àwọn yẹn gba bíi 500 níjọ́ yẹn, a máa dáwó tó kó owó yẹn kó fún wọn, ó pé kó owó kó pé. I don't care. I can't speak Yoruba much. I'm not ashamed of that, but mo gbọ́ èyí tí mo lè sọ náà, mo lè sọ. Ó kówó pé o lè èèyàn kan tó ló wà níbì kan ní Libya, ẹ dáwó, òkówó yẹn sílẹ̀. O lè ìwọ́gọ́ ló lè bá jìbìtì, o lè ọ̀fọ́n Ada Universe. Ẹ ṣe béèrè accountability lọ́wọ́ ẹ̀ láti wọ́n náà ló ṣe accountability. Mo ti sọ fún ẹ sórí fọ́tò yóò níyàtẹ̀ gbé tí o wá ń jẹ́ kí gbogbo àwọn olóòpẹ̀ kìíní kan. Mo ti fèpè fún ẹ, bó ṣe máa rí fún ẹ nìyẹn. O wá ń jó ní ṣọ́ọ̀bù kan ní ṣé aláì náà ní ṣọ́ọ̀bù yẹn wà tó wá ń ṣe bíi dọ̀gìnì, kó ṣe dọ̀gìnì dọ̀gìnì òbí àwọn puppet tó máa ń fi okùn fà yẹn.
Mummy G, Mummy G babe, ó dàbí àwọn tó ń tọrọ owó, ó dàbí bàbí àlà.
Lẹ́yìn náà rí ẹ wá wo sofe, ẹ wo ṣòkòtò, ó wá gbẹmọ níbi tí JD wà. Ó lè má lọ ṣòkò ọ̀dà. Àwa igan ta tẹ̀sán tẹ̀ ń fojú àgbàlagbà ẹrù bá àgbàlagbà abẹ́ làwa ti máa ń lọ mú kiri bá trainers latest ò lọ mú Nike wà bẹ́ẹ̀. Ẹ bá wọ trainers náà tó wọ̀, ó dàbí tàwọn káyá. Ó wá ó ṣòkòtò wá sókè, ó fò sókè, wá gbẹ lẹ́sẹ̀. Look at that. Báàbù òmùra ò ní kankan lọ ṣiṣẹ́ mẹ́. Ṣé mo pọ́n tí ń wá yín ẹ̀ wọ́n ti ń wọlé mi mọ̀ báyà ti Ireland, UK, gbogbo àwọn tó lọ fún job center ẹ̀ náà ti wọlé kiri fún wọn, wọ́n ti mí ní gbogbo yín. Ẹ̀yin wèrè burúkú yìí, a máa lóun ṣiṣẹ́ àwọn lọ́bi iṣẹ́ lálẹ́, ó jẹ́ ń parọ́, òun lọ́bi iṣẹ́. Ó yẹ kó tiẹ̀ sùn, kó sùn fún kinní, kó tiẹ̀ wá jí, kó ní wàá máa ti jókòó, ó lè fẹ́ wá gbowó, ó wàá rówó gbàbọ̀, ara wa ń kún ẹ́ láti jájọta tó ti gbọ́ àti physical àti níta àti spiritual. Ṣe bó mọ àwọn bàbá ní Mọdákẹ́kẹ́ lọ kò ní ìṣẹ̀dá ẹni tó ń sọ̀rọ̀ tó wà ní dìbè kó mórúkọ mi lọ bí inú bá gbé ẹ ayérayé àti ìwà ìtìrún ẹ̀, ó yìí máa wà destroy fún nǹkan tó ṣe tó lọ gbé fọ́tò yòó níyà. But it pain me because this is not fair. You ó parọ́ fún gbogbo ayé náà, ṣe pè fún ayé ẹ̀ nípa ẹ̀ ti jẹ̀bi, torí ẹ̀ náà ṣe ṣépè fún olórí èyí rán níbo yẹn ọ́gbìmù tẹ̀tẹ̀. Ó dùn kí lorúkọ ẹ̀ kid boss nígbà tó ń béèrè, ó dùn ẹ ti rí pace yẹn ní ọkọ̀ ẹ. Wọ́n bully èmi náà bully, ó ní ẹ̀yẹn náà ó ti dà bẹ́ẹ̀ yẹn. Wọ́n náà ṣe wọ́n náà gbé ilé ọ́ ṣépè fún ni níbi tó àwọn tẹ́ni àbí kí wọ́n pe àwọn group yẹn, wọ́n náà gbá bá bẹ èpè fún Ọlọ́run mọ́ tó lọ, ó ti lọ kọlù wọn. Èpè yẹn dẹ̀ máa mú ẹ lórí. Ohun ẹ wá ń gbọ̀n. Yomi ló ti fi ẹlẹ́ yẹn, ló ti lọ sí London, kò mú ẹ, kò máa mú ẹ dání. Kí n rí yín lẹ́nu London, lẹ́nu airport. Ẹ jẹ́ kí n rí yín, kí n rí ẹ. Èmi kọ́ máa ṣe bí Yomi máa lọ dúró sí gbogbo airport ni. Ẹ tẹ́ ẹ lè wá, ẹ̀yin kìíní burúkú gbogbo yìí. Ah, look at that. Ẹ fi bá ẹni kẹmúrì sí tiwa kẹ́ ń ja poró mọ́. Àwítọ́ onílé onílé tó onílé yẹn náà ní adáwó. Ìgbà wo ló join? Ẹ̀jẹ̀ ń parọ́, ẹ̀jẹ̀ ń ba orílẹ̀ tọ́lọ̀ ń dá dáadáa jẹ́, ẹ̀ ń balẹ̀ ayé jẹ́. Ẹ rò pé wọn ò ní mú yín, ẹ ọ máa mú yín, ọ̀run á mú yín, ayégun á mú yín, ọ̀run á mú yín. Ẹ̀yẹ ni ẹ̀kọ́, ẹ̀yẹ ni ègbé, ẹ̀yẹ ni rátiràti. Alápàlẹ̀ kọ́ mi ọlọ́pàá òfò yellow fever tó ń gba fífi tó ń direct traffic lẹ́kọ̀ọ́ tí tóòrùn ti mú wọ́n wá lọ sá síbi tó wà, wọ́n á wo mike kiri kan ó dé lọ sí lẹ́kọ̀ọ́ lọ bọ́kọ ẹ bóyá pọ́nrán ló ń jẹ́ rí àló fi ṣe bí wèrè dáadáa fi máa ń kọ́ ẹ lọ. A máa ń ṣe bí ẹ ó máa ń sunkún nípa ẹ, ẹkún ní tiẹ̀, ẹgbẹ́rẹ́ ẹkún, ẹkún ọ̀rọ̀ bí ẹkún, ẹkún kò ní yọnu ayé ẹ dẹ́bi. Look at your bàbá, ṣó dáa tó bàbá Mohbad? Ẹ wò wọn náà bó ṣe rí. Blessing gan tó tara bàbá jáde, ó fún àìjọ ẹ lọ, ó dún ẹ wá wọ ẹnu sí wọn.
Àdàbí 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 ẹ̀mẹ́ta tí bàbá ṣe á bí gbogbo yín, ẹ̀yin ìkà yẹn ní ẹ̀kọ́ àti gbogbo tẹ wà ń bẹ̀. Lọ́mí, ìwọ máa gbádùn ní ìtìráyè títí ẹ̀. Ọmọ tó kọ̀ gbé síta ló wá dùn mí. Ọ̀nà ọmọ yóò dùn, ọmọ yóò gbé sínú òrùn. Ìgbà tó ti owó tó ti spray fún ẹ ní party, ó sáré lọ sí Primark, ó sáré nítorí àmọ́ aṣọ tó wọ̀ gbà tó dé àti tó lọ sí embassy Nigeria House yẹn, gbogbo ẹ̀kọ́ tó ti sọ ọmọ ọlọ́mọ, ó ti sáré gbowó $1 $1 tó ń spray, ó ti ṣáájú, ó ti lọ sí Primark, ó wá lọ ra jeans, ó wá tún mú gò.
Mummy G-Babe.
Màá.
Ẹ mọ̀ pé nǹkan tó ṣe yọ mí ò mọ̀ wípé ṣẹlẹ̀ àwọn ará London, kò sí nǹkan tó lè wọ̀ sanra tá àmọ́ iye tó ń tà.
Bẹ́ẹ̀ ni, ọmọ yóò tiẹ̀ ti só ti rẹ̀, gbogbo ibi tó lọ ló máa mọ́ ọmọ lọ. Sọmọ pé ìlú yẹn lè fọmọ́lẹ̀ fẹ́yàn ahẹ́n kò dẹ̀ tí ìwọ school, ó wá ń dọmọ yẹn láàbò ti rọ ọmọ yẹn, ìwọ ọ̀yẹ́ ni ó ti tired, is not happy. Ó jẹ́ gbé lọ sí McDonald kó lọ máa kó lọ jẹun, àbí kí ni ìjọ dáwọn yẹn náà tí wọ́n máa ń ṣe àwọn bread Italian kìíní yẹn, Subway àbí Chinese, kó gbọ́mọ lọ́mọ lọ. Òun fìyà jọmọ o tí ìrẹ́jẹ́ o rò pé ó easy sí i. Ó ní pé wọ́n ti ń takò àwọn èèyàn nílùú ìgàn, àwọn gorí wọn ti ó ní wọ́n ti ń gbèsò. Ó rò pé bó ṣe mọ́ ọmọ wáyé pé kó wá ka school, kó ṣe kinní nìyẹn. Adúró lè wá mú kiri òun ọmọ òrù, ọmọ yẹn ó ti sùn oníkó ṣọwọ́ sókè báyìí, ó ti rẹ ọmọ fílẹ̀ jókòó sí ni. Mo ti kó máa mú lọ sí park, ẹ lọ ṣeré park, kó jókòó. Bá dago 3, àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ náà jáde, àwọn tó máa ń mọ́ ọmọ wá sí park, wọ́n á jáde, wọ́n á jọ máa ṣeré. Ó wá mú kiri, ìkànnì ẹ̀yọ́ mi máa gbádùn lọ. Ó dá bó ṣe náwó wọn yẹn, owó tó fi wá, tó bá tún dé kó tún wá gbà. Àlèmí dẹ̀ mọ̀ pé ò lè wá, èmi mọ̀ bẹ́ẹ̀. Ìyọ̀mí, mo ní feelings pé o ò lè wá, wàá máa fi Kóredé sọ pé à ilẹ̀ ní tí wàá fi Kóredé lẹ̀ fún o. Níbo ló wá? Ó ti gbọ́n wọ́n gbẹ. Bàbá dùkù tó ń send owó half salary, àbúrò wọn mọ́. Bàbá yà ti lọ ilé sọ̀rọ̀ mọ́ fọ́tíṣẹ́ gbóyún ẹ nílò ọ̀rọ̀ kẹ sọ torí pé ẹ fẹ́ gan fight bàbá accountability, accountability tẹ̀dátìt láti olóòórùn ní ẹ lọ́rùn gbogbo ṣe rí. You look unkempt. Mo dey advice yẹ, go and clean, go and shave. Kò ní ìjà tí máa fi rùn ó look ó maybe òrùjúráyà rẹ̀, I'm sure ọ̀ ayé ti sú ẹ. Look at your look nílùú èyìnbó, gbogbo ẹ̀ wá ṣe àwọn tí wà lé gan clean ni, nice and clean. Àdúrà ó rí, ẹ má bínú, ọmọ boy kan tó kọrin ẹ, ó máa lé lé ẹ tó kọrin pẹ̀lú Davido. Look at him, he is as young as you are. They are well composed. Àti kan tó ń jẹ́ ayox, the way tó ń carry body wọn, wọ́n wá ṣe bí àrùn ń lọ, gbogbo ojú ẹ̀ ti parẹ́ mọ́ ẹ ní ojú lágbárí, àrójú àrí funfun àrí dúdú, gbogbo ẹ̀ ti parẹ́. Wọn ló ń kọ́ ló jẹ́ má tán rẹ̀, ó jẹ́ má tán rẹ̀ báyà kó lọ wá ṣẹ́ kọ̀ọ̀kọ́, lọ wá ṣẹ́ kọ̀ọ̀kọ́. Ibi tẹ́ ẹ̀ ń lọ yìí, ọ̀nà parun ni, torí kí ló ti ń pè, justice ti dé tán. Èyí tó máa ṣàṣẹ́wọ̀n ló pọ̀ jù níbi sọ jù báyìí lọ. Ẹ ṣé gan.
Ẹ ṣe mà. Ń bọ̀. Network.
Ó ná mi lówó oní máa.
Abọ́sẹ̀dé Táíwò, ṣe é wà pa? Ẹ kúrọ̀lẹ́. Network. Network ni, ẹ má bínú.
Question lọ́wọ́ ẹ̀, kọ́lọ́n bá wa dá Sam wá sí wípé irú èèyàn wo ló mọ Mohbad sí? Ṣé ti Debbie dì ní? Ṣé wọ́n ti òwú elépo bọ etí ẹ̀ ni? Kí odidi ọ̀gá kó recognize ọmọọṣẹ́ as a good boy. Ó ní ọmọ tó dáa ni, ó ní ọmọ tó calm ni. So kí wàá lẹ expect lẹ́nu àwọn irú yẹn tó yẹ kó jọ yín lójú? Kò yẹ kó jọ wá lójú náà. Same thing happen, wọ́n tún bí Sam Larry náà ní the same question, the same thing òun náà ni Sam Larry náà sọ nípa ọmọ yẹn. So gbogbo rubbish tí ìyẹn ń sọ, ó kàn ń sọ rádaràda lẹ́nu ni. Ẹ mọ̀ pé wọ́n ti jó dòdò, wọn ò lè ṣòdodo. Wọ́n ti jẹ́ dòdò, wọn ò lè ṣòdodo. So ìtò dẹ̀ dà wọ́n pọ̀ láìpẹ́ láì jìnnà, orí kan yìí ìhà yìí náà la máa wà tá a máa bá wọn ga ẹnu sọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ gbogbo wọn. Ìhà yìí òun la máa wà tá a fi máa ganu sí gbogbo ọ̀rọ̀ wọn, torí láìpẹ́ láì jìnnà, ìṣẹ̀dá ọmọ yẹn ó máa fìyà jẹ Debbie yẹn, ó máa fìyà jẹ, torí wípé ní tí ò kì í ṣe tọmọ yẹn ni ló parọ́ ẹ̀ mọ́. Etí ò dẹ̀ di, etí ò di. Ọgbọ́n nǹkan tí ọ̀gá ẹ̀ sọ nípa ẹ̀, ọgbọ́n nǹkan tí Naira Marley, Sam Larry tí wọ́n sọ nípa ẹ̀, wàá jìyà ẹ̀ o, ò ní lọ láláì mọ́ jìyà. Ó fọ́ ni o, ó jábọ́ ni o, ìṣẹ̀dá ọmọ yẹn, ìṣẹ̀dá bàbá ẹ̀, ó máa fìyà jẹ. Mi ní mi ìmọ̀ràn púpọ̀ láti sọ lórí rẹ̀. Mummy Comfy, ìyá tó wá níjó ní tó ní ká máa hammer Sam Larry, Naira Marley, ìyá yẹn mọ nǹkan tó ní tó rí. Fídíò kan mo send ẹ̀ sí Sexy Me, mo send ẹ̀ sí Mummy Jíbe náà. Ṣebí Naira Marley ń sọ ní coroner inquest wípé òun ò mọ Sam Larry rí, wípé kò ṣọ̀rí òun. Ẹjọ́, kí ló dà wọ́n pọ̀ recently yìí tí wọ́n fi jọ wà pọ̀ now? Ẹ tó sọ wípé o ò mọ̀ rí, o ò mọlé ẹ̀, tó dẹ̀ surface lórí fídíò ẹ láti A to Z. Ẹ wò ó, Mummy Comfy, iṣẹ́ pọ̀ fún yín láti ṣe. Ikú ò ní pa yín mọ́ wa lọ́wọ́, àrùn ò ní ṣe yín. Ọlọ́run máa fún yín ní okun àti agbára. Ṣe rí hammer, hammer tó gbóná tó lágbára, ẹ mọ́ bá wa sá mọ́ Sam Larry àti Naira Marley lórí. Wọ́n mọ̀ ń pẹ́ o, gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn wọ́n mọ̀ ń pẹ́, wọ́n mọ̀ ń pẹ́ o. Ẹ máa bá wa fún wọn ní hammer, ẹ má gbẹnu kúrò lórí ọ̀rọ̀ wọn rárá àti rárá. Tí wọ́n nìyẹn o. Torí lánàá yẹn, níṣe ni inú ń run mí tí mo ń dá sọ̀rọ̀ pé, ah ah, ẹ dẹ̀ ń parọ́, ẹ̀yin people yìí, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ́ ó ní òmọdé Sam Larry kò í ṣọ̀rẹ́ ẹ, ò mọ̀ rí, but ó lè wá sí launch video ẹ tó ń launch, ẹ lè jọ máa wà pọ̀, ẹ lè jọ máa bọ̀wọ́ àwọn court bálòrà ni wọ́n ní, bẹ́yẹ ni wọ́n ní, ẹ lè jọ máa ṣọwọ́ bẹ́ẹ̀. Ọlọ́run ó dá fẹ́yìn náà, Ọlọ́run ó dá fún yín. Ìṣẹ̀dá ọmọ yẹn náà máa fìyà jẹ yín náà. Gbogbo bí tẹ́ ti nípa ń bẹ̀, gbogbo bí tẹ́ ti lọ́wọ́ ń bẹ̀, lọ́lọ́run máa fìyà jẹ gbogbo yín. Ìkànnì. Ṣé wàá rí àdúrà ẹ̀? Àdúrà ọmọ lọ kọ́ṣẹ́ mẹkáníìkì last money. Bó fẹ́ bó kọ̀, iṣẹ́ mẹkáníìkì òní ó gbẹ̀yìn rẹ̀, torí orin tó ń kọ yẹn, ọ̀bọ ìjẹ́rè lẹ́yìn mọ́tò ni kò lè jèrè. Ta ló fẹ́ gbà kẹ́ ẹ sọ fún mi? Ta ló fẹ́ promote ẹ̀? Ṣé ẹni tó betray ẹ̀gbẹ́ òun ni wọ́n gbà sí industry? Ẹni tó mọkú tó pẹ̀ ẹ̀gbẹ́ tí ò lè sọ. So ẹni tó bá wá gbà á kó pa yẹn náà, kó tún bá lè sọ ní tí tó pa irú ẹni yẹn, ó ń nọjú ni o. Mẹkáníìkì ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀ last. Ọlọ́run ọba alájẹ́ ń gbọ́, ó máa kọ́ṣẹ́ mẹkáníìkì last ni, tàbí iṣẹ́ rìwáyà, iṣẹ́ tó máa lọ last nìyẹn, torí kò sẹ́ni tó lè gbà ní industry láyé.
Ta ló fẹ́ gbà á? Ojú àwọn èèyàn ò fọ́ náà. Ah ah. Ojú àwọn èèyàn, ojú wọn ò fọ́, torí wọ́n mọ̀ pé ó mọ kú tó pa ẹ̀gbọ́n ẹ̀, kò sọ. Ṣé irú eléyìí ò ní wọ́n fẹ́ promote? Ta ló fẹ́ promote ẹ̀? Kẹ́ ẹ sọ fún mi, ta ló fẹ́ gbà á? Ó fẹ́ kéde promote ẹ̀ náà. Ẹni tó mọ kú tó pa ẹ̀gbọ́n ẹ̀ tí ò lè sọ, ẹni tó mọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ tí ò lè sọ, ẹni tí ń gbé ọmọ àlè mọ́ra, tó mọ̀ pé ọmọ àlè lọ́mọ yìí ò kì í ṣọmọ kọ́ o, tó ń gbà mọ́ra, ẹ wá ní pé irú èèyàn báyẹn ó máa wọ industry yìí wọ̀ ọ́, àbó ti wọ̀ ọ́ ni. Nígbà tó jẹ́ pé ojú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ojú wọn fọ́, ṣojú wọn fọ́ ni. Mi ò ní sọ jù báyẹn lọ o. Ẹ̀sìn wọn ṣẹ̀ṣẹ̀ ń bọ̀rọ̀, ẹ̀sìn tí wọ́n á ṣe òun àtìyá wọn òun ló ń lọ yẹn.
Ẹ jọ kún ẹkún wù mí, ẹ má bínú. Wọ́n ní kò lè ṣe mechanic, wọ́n ní gbó ló máa tà. Ẹ má sọ pé mechanic, wọ́n ní gbó ló máa tà.
Igbó ìyún náà iṣẹ́ ni. Nígbà tí wọ́n bá dẹ̀ kó ó di agodongbo agodongbo nìbàdàn tàbí Kirikiri, ibẹ̀ ni ó ti lọ bá rẹ̀ ẹ̀wọ̀n.
Ṣé ẹ gbọ́ mi mọ́? Network. Nga.
Ọmú jàtìjàtì, ọmú làǹbà, ọmú rìgìdì. Ṣé o ti rí ẹni tó ń pè níyàwó ọmọ rẹ nu o, tó ń support nu o? Ṣé o ti rẹ́ẹ̀sì tó ṣe ẹ̀sìn tiẹ̀ náà ń bọ̀? Ṣé o rẹ́ẹ̀sì ẹ̀ ó ń bọ̀? Ṣé bí àtọ̀lé ó sì sọ recently yìí, ó ní kí ló dé tí Ìyábọ̀ Òjó tó ń pè ẹ́ lẹ́yìn, tó ń bẹ̀ ẹ́, tó fi ń bẹ̀, àṣírí tún fẹ́ẹ̀ tú. Mo mọ̀ pé ìṣẹ̀dá ọmọ yẹn kò kú sùn, ìṣẹ̀dá ò sùn. Gbogbo yín kọ̀ọ̀kan ló ń tọwọ́ bọ̀ lára, ló ń fi yín ṣẹ̀sín. Ẹ dẹ̀ ṣe ẹ̀sín yẹn, ẹ ṣe dójú àmì. Ó ti ń ṣe o, bọ̀tí tó tún máa ṣe wò ó, ẹ̀sín burúkú ni tó bá ń gbọ́ ẹ̀sín promax. Ìyá tó jẹ́ pé ẹ̀rí wọn, ó ṣẹ̀kẹ̀ gọ́ngí olòṣì, ó sọ mú làbàtì bí ìbẹ́pẹ èbó, tí ìbẹ́pẹ èbó bá kọ́kọ́ so.
Ta ló notice wípé òróró tó fi pa ojú ẹ̀ ní the first day tó lọ ṣe interview yẹn náà ló ṣe, òun ló fi pa ọyàn ẹ̀? Ta ló notice pé the same òróró tó fi pa ojú yẹn ló fi pa ọyàn ẹ̀?
Òun náà ni Mummy Comfy, ẹ mọ̀ pé app ló wà, ó máa fẹ́ tajà, ọyàn yẹn gbúdọ̀ dán. Tó bá ti ṣe ń dán yẹn làwọn èèyàn máa rí, ló ṣe ń gbọ́n lẹ́ẹ̀mẹ́wàá. Olóṣì.
Ọmọ òfò. So ẹ máa bẹ́tọ̀ bọ̀ o. Èmi máa drop gbogbo nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o, tí mo fi gòkè wá ipe Naira Marley tó lóun ò mọ Sam Larry rí, òun ò mọ ilé ẹ̀, kì í ṣọ̀rí òun, kí ló jọ dà wọ́n pọ̀? Kí ló gbé wọn pàdé ara wọn? Ìyẹn dàbí ọ̀bẹ ẹ̀kẹ́ bí nǹkan bó ti sòpá ni, bí ò lè dá dúró mọ́ ni. Ọlọ́run ló yé. Wọ́n ń dága fún un ni pé kó jókòó ló ṣì mọ́ ṣàǹfààní. Orin òwe tó kọ, orin tó kọ, orin òwe tó lọ kọ, àmọ́ ibi tó ń mórin yẹn lọ o. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, Sam Larry ọmọ àǹtí Rísí ó ṣe ẹ̀sín,